Dákun máa sọ wọn lé, máa sọ wọn lálàá o, sọ wọn nù gbẹ o, sọ àwa náà o, kankan bí ọgbẹ́ ọgbọ́ o. Àníyàn tí ń bẹ bí obì àtorógbó àti ẹran ògún ọtí ọlọmọ àwọn ọmọ àwọn tí wọ́n dà dákun yẹn kan lọ́gbẹ́ ìjọba ògùn, dákun kọ́ gbọ́ gbọ́ fún wọn lọ́dún yìí.
Àṣẹ o.
Fún wọn lẹ́ẹ̀mí ọdún lọ́pọ̀lọpọ̀ ọdún, dákun máa gbọ́.
Àṣẹ. Àṣẹ o.
Lọ́rọ̀ wọn máa gbọ́ sí dáadáa o, lágbà tí wọn náà gbà o. Tọ́. Àlàáfíà.
Ẹ dúró. Ó jẹ́ kan sí ọ.
Ọwọ́ kan náà ló jọ lò àti orógbó àtòbí.
Kò nídìí igi.
Àwọn ọmọ eré ìjà yóò wá kílé. Àwọn ọmọ eré ìjà yóò wá kílé. Ògún tó lórí sàódé o. Ògún tó lórí sàódé.
Ẹ ní sùúrù wọn tí ìgbọ́n ṣe ní. Ẹ fowó sí. Ok. Ṣé ẹ ní fowó ẹ fowó mọ́ òbí yín wá? Ẹ mọ̀ fún wọn fúnra yín ni o. Tọ́ bọ̀dá mi. Ọdún yẹn wà òkè lẹ́nu.
Ó dún.
Ọyá ẹ ti sọ bìtá àbí? Ọyá ẹ bá.
Ẹ̀wọ̀ ẹ mọ̀.
Èmi ti sanwó òbí mi o.
Mọ̀mọ́ wa ni àwọn mọ̀mọ́ wa ni, ẹ dákun, ẹ má bínú.
Ògún gbà ó àdúgbò ògún o. Ó ti padà sí pé mo ní ọ́.
Èmi lèmi náà ní ìwọ náà kò yí ọ
Ó kọ̀ mí lọ́mú jẹ́ sùkúl láti òní lọ. Bàbá ẹ rọra o. Ọyá obì àwọn èmi látọ̀yọ́ nù. Àtàwọn tó ń bọ̀. Màá fún yín lówó, ẹ má wo di ọlọ́ngbọ́. Màá fowó sí, mo ti fún yín lówó tẹ́lẹ̀.
A gba owó fún ọ.
Ọyá.
Wọ́n wá sọ olóbí àwọn èèyàn Kéjì lọ́dọ̀ àwọn ta ni ẹ ti fi kún pọ̀.
Nígbà tí ó ń bò.
Mọ́ yọ kú.
Gbogbo àwọn tó bá látọ̀yọ́.
Láéláyé.
Ọ̀yá mo ti sanwó tẹ́lẹ̀.
Méjì àbọ̀ tó fẹ́ fi.
Ọlọ́gbọ́n mo ti sanwó tẹ́lẹ̀.
Ẹ gba ilé ẹ fi méjì àbọ̀.